Àwọn agbébọn pa ọ̀gá àgbà iléèwé yìí, wọ́n tún jíyàwó pẹ̀lú ọmọ ẹ̀ gbé sá lọ. Títí dàsìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, kò sẹ́ni tó mọ ohun tí ọ̀gá àgbà iléèwé Government Secondary School tó wà lágbègbè Kuriga nípínlẹ̀ Kaduna, olóògbé Idris Abu Safian, ṣe fáwọn agbébọn kan tí wọ́n pa á dànù sínú ilé rẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kínní ọdún 2024 yìí lágbègbè Kuriga níjọba ìbílẹ̀ Birnin Gwari. Lẹ́yìn tí wọ́n pa á tán ni wọ́n tún ki ìyàwó àtàwọn ọmọ olóògbé náà mọ́lẹ̀ tí wọ́n sì jí gbogbo wọn gbé sá lọ. Di bá a sì ṣe ń kọ ìròyìn yìí, àwọn agbébọn ọ̀hún kò tí ì pè láti sọ ohun tí wọ́n máa gbà lọ́wọ́ ẹbí àwọn ẹni tí wọ́n jí gbé yìí kó tóó di pé wọ́n máa jù wọ́n sílẹ̀. Aláròyé gbọ́ pé lọ́gànjọ́ òru ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù yìí ni àwọn agbébọn ọ̀hún tí wọ́n pọ̀ dáadáa ya wọlé ọ̀gá àgbà ọ̀hún tí wọ́n sì yìnbọn pa á lójú ẹsẹ̀ tí wọ́n fojú kàn án. Kò sẹ́nìkan tó mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n tí wọ́n fi ṣe bẹ́ẹ̀. Ìbọn ni wọ́n kọ́kọ́ fi dá ìpayà sílẹ̀ sọ́kàn àwọn aráalé rẹ̀ káwọn èèyàn sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Àwọn oníṣẹ́ ọbẹ̀ ọ̀hún ti pitú ọwọ́ wọn tí wọ́n sì tún jí àwọn ẹbí olóògbé náà gbé sá lọ. Olóògbé Abu yìí ni ọ̀gá àgbà iléèwé girama kan tí wọ́n ń pè ní Government Secondary School tó wà lágbègbè Kuriga nípìnlẹ̀ náà. Ọ̀gbẹ́ni Manja Deni tó kọ́kọ́ gbé ìròyìn aburú ọ̀hún sórí ẹ̀rọ ayélujára rẹ̀ ní kì í ṣe ohun tó dáa rárá báwọn agbébọn ọ̀hún ṣe wá pa ọ̀gá àgbà iléèwé ọ̀hún mọ́nú ilé rẹ̀ lọ́gànjọ́ òru. Ó ní kẹ́ẹ̀sì máa wò ó, olóògbé yìí láǹfààní dáadáa láti kó gbogbo ẹbí àti ẹrù rẹ̀ kúrò nílùú yìí nígbà táwọn agbébọn ọ̀hún fìgbà gbogbo pààyàn, ṣùgbọ́n ó gbà láti máa ṣiṣẹ́ sin ìlú bàbá rẹ̀ títí tí wọ́n fi wá pa á mọ́nú ilé rẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé sọ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ náà ń ṣiṣẹ́ lọ́wọ́ láti fọwọ́ òfin mú gbogbo àwọn oníṣẹ́ ibi ọ̀hún àti pé láìpẹ́ yìí làwọn máa rí gbogbo wọn mú tí wọ́n á sì jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.